Fáàrí ọgọ̀. Yorùbá yìí wọ́n ga o. A B D A.
Ẹ bẹ̀rẹ̀ láti gbì.
B.
Ẹ̀hẹ́n.
E E. Àti rógò lẹ́nu ìyá ẹ̀.
Ladies and gentlemen, boys and girls, brown skin girl yìí náà ní melanin pumping, a ní ohun tóyìnbó ò ní, ẹkùn ọkọ̀ òkè, ọmọ Tara Àbẹ̀bí, aya Lorenzo. Mo kí yín káàbọ̀ sí ètò Yorùbá Maestro fún tọ̀sẹ̀ yìí. Ẹ̀dẹ̀ tí mo bá ṣe máa ń ṣe ní orí Yorùbá Maestro, àlejò wa wọn láǹfààní láti lo èdè Gẹ̀ẹ́sì kankan. But you know, I mean, reluwé wọn ayé ò gbà wọ́n. Àlejò tí mo mú wá fún tọ̀sẹ̀ yìí, wọ́n jẹ́ ẹnìkan tí ojú wọn tutù, ṣùgbọ́n wọ́n dàbí ẹni pé wọ́n máa dáńtọ́ nínú èdè Yorùbá. Ẹ dẹ̀ ti mọ̀ wípé àdúrà tèmi nìkan tiẹ̀ má dáńtọ́ kẹ̀hẹ́n kí wọ́n lè kójú wọn lè rí nǹkan tí ẹnìkan ò rí rí, ṣùgbọ́n màá gbà wọ́n láàyè láti sọ nípa ara wọn fún yín. Ẹ kú déédéé wòyí.
Ẹ ṣeun.
Ṣé dáadáa ni? Ṣàlàáfíà ni?
Àdúpẹ́, àdúpẹ́.
Ó yá, ní ṣókí, ẹ sọ nípa yín fún èmi àti àwọn aráalé.
Àdúpẹ́ wa dáadáa. Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Toyib Adéwálé Adélọ́dún. Mo jẹ́ ẹni tó ní ìmọ̀ ẹ̀rọ nípa kákọ́lé kálá títì. Iṣẹ́ tí mo kọ́ gangan nìyẹn.
Ẹ kọ́ bí ẹni pé ẹ lọ kọ́ṣẹ́, ẹ ṣe freedom, ẹ gbòmìnira.
Nílé ìwé.
Nílé ìwé ooo.
Èèyàn gbòmìnira díẹ̀ nílé ìwé.
Nílé ìwé.
Ṣùgbọ́n láti bí ọdún bíi 5 sẹ́yìn, mo tún máa ń tọ́ àwọn èèyàn sọ́nà torí pé tí bí ayé ṣe ti lu jára yìí, ó ti ṣeé ṣe fún púpọ̀ nínú àwọn ọ̀dọ́ wa nílẹ̀ wa tá a wà yìí, ilẹ̀ adúláwọ̀ yìí, láti lọ kàwé lókè òkun bí èmi náà ṣe lọ kàwé, bó tilẹ̀ jẹ́ pé àwọn òbí mi ò lágbára.
Nípa kí nìyẹn? Ìrànà wo?
So irú àǹfààní bẹ́ẹ̀ ó ti
Aago aago wọ́n sọ so. Ẹ yá, ẹ mú. So take my pain. Ó yá yá.
Ìyẹn lágbára díẹ̀ o. Ó ga o, àti ẹ̀ ìbẹ̀rẹ̀ rárá.
Èmi ẹ̀yìn lẹ sọ so.
Ó dà.
Ṣé mi?
Mo ti gbọ́.
Ẹ̀hẹ́n.
Ayẹyẹ ò fi bẹ́ẹ̀ sí tẹ́lẹ̀ fáwọn òbí wa, ṣùgbọ́n ìgbà táyé ti lu jára ń sìn, ó ti ṣeé ṣe féèyàn wà nílùú Èkó kó máa bá àwọn èèyàn ṣiṣẹ́ nílẹ̀ Faransé, àbí kó lọ kàwé ńbẹ̀, àbí kó lọ ọbẹ̀ lọ ṣiṣẹ́ fúnra ẹ̀.
Tẹ́lẹ̀.
Bó ṣe rí nílẹ̀ Faransé bẹ́ẹ̀ náà ni ní ọ̀dọ̀ wa nínú London, káàkiri àgbáyé. So
Ẹ tẹ̀síwájú. Mo ń wò. Ẹ tẹ̀síwájú.
Mo wá máa ń fi àwọn àǹfààní yẹn sórí ẹ̀yọ ayélujára káwọn ọ̀dọ́ wa kí wọ́n lè máa jàǹfààní ẹ̀.
Èwo nínú ẹ̀rọ ayélujára?
Ó pọ̀ lóríṣiríṣi.
Ṣé gbogbo ẹ̀ lẹ máa ń fi sí?
Gbogbo ẹ̀ ni máa ń fi sí, àti Twitter o, àti Facebook o, àti YouTube o, gbogbo ẹ̀ la máa ń fi sí.
Tí n bá bi yín, ẹ kàn sọ nípa orúkọ, ẹ sọ orúkọ yín àti nǹkan tẹ́ ń ṣe. Ẹ sọ ibi tẹ́ ti wá. Ẹ sọ ilé ẹ̀kọ́ tẹ́ ẹ lọ.
Ó dà. Orúkọ mi ni Toyib Adéwálé Adélọ́dún. Èkó ni wọ́n bí mi sí, ṣùgbọ́n ọmọ Òkè Ihò ni àwọn òbí mi.
Ìbò wa lòkè, ìlú wo lòkè Ihò wà?
Òkè Ihò wà ní Ọ̀yọ́ State. Tá a bá ti kọjá.
Ẹ mọtí Ọ̀yọ́ State.
Àmọ́ tí o. Èyí tá a mú Ká máa gbó.
Ẹ mu nǹkan tẹ́ ẹ mu. Ẹ máa gbó. Ẹ máa gbó. Ọ̀yọ́ State.
Ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ní Kájọlà.
Ní Kájọlà.
Ní Òkè Ihò wà.
Ní Òkè Ihò, ẹ mọ̀.
Bẹ́ẹ̀ni. So Èkó náà bí mi sí, Èkó ni mo dàgbà sí.
Ẹ bá mi lago, wọ́n sọ so o. Ẹ mú kínní. Ẹ sọ so o.
Mi ò gbọ́ Yorùbá bí mo ṣe rò pé mo gbọ́ o.
Ẹ̀yin náà lẹ tẹ bá sọ bẹ́ẹ̀. Torí ẹ mo rí tẹ̀ ń sọ ayélujára adúláwọ̀, ẹ̀hẹ́n. Ó yá.
So
God have mercy upon us.
Ẹ dà sọ̀hún.
Ọ̀rọ̀ yìí wá só sí ni lẹ́nu, ó buyọ̀ sí báyìí o.
Kódà ó fi magí sí.
Ẹ rọra dà o. Ẹ̀hẹ́n. Ẹ ronú sí i.
Kájọlà ní Òkè Òwò wà. Ṣùgbọ́n àwọn òbí mi wá sí Èkó.
Ìlú Èkó.
Èkó ni wọ́n bí mi sí.
Wọ́n bí yín sí.
Mo wá lọ sí ilé ìwé kan, Mushin ni wọ́n bí mi sí. Mo wá lọ sí ilé ìwé kan ní Sùrámọ́gàjì, wọ́n pè ní Little Saint Montessori School.
Alákọ̀ọ́bẹ̀rẹ̀.
Alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ìgbà tí mo wá kúrò níbẹ̀, mo wá lọ sí ilé ìwé àwọn ológun ní Jos, Air Force Military School ní Jos. Ṣùgbọ́n ìgbà kan wà tá a wà ní ọdún kejì, wọ́n wá fi owó kún owó iléèwé wa, wọ́n sọ ọ́ di 7,000. Àwọn òbí mi wá 7,000 yẹn, wọn ò rí.
Wọ́n rí.
Wọ́n wá ní kí n padà wá sí ilé.
Èkó.
Ìgbà tí mo wá padà wá sílé, èmi dẹ̀ làkọ́bí. Àwọn tó tẹ̀lé mi náà ò lọ iléèwé. Màmá mi máa ń kọ́ wọn lé pẹ̀lú àwọn ìwé tèmi lò náà fi ń kọ́ wọn.
Tẹ̀yìn lọ.
Wọn ò wá fẹ́ kó jẹ́ pé káwọn èèyàn máa béèrè pé kí ló dé tí gbogbo àwọn ọmọ yín ò lọ iléèwé. Wọ́n á ní kémi lọ Ìbàdàn ní 1996. Mo wá lọ Ìbàdàn fún bíi ìdajì ọdún.
Kí lẹ lọ ṣe n'Ìbàdàn?
Mo kàn lọ wà pẹ̀lú àwọn ẹ̀gbọ́n màmá mi.
Ẹ lọ sí iléèwé?
Mi ò lọ sí iléèwé ńgbà yẹn.
Ẹ lọ sí iléèwé gíga? Ṣùgbọ́n ẹ padà lọ sí
Ìgbà tí mo wá padà wá sí Èkó, mo ṣẹ̀ṣẹ̀ wá lọ sí Abẹ́òkúta.
Èkó. Kí lẹ lọ ṣe lábẹ́òkúta?
Abẹ́òkúta ni mo ti wá ka, ni mo ti parí iléèwé.
Iléèwé wo?
Iléèwé girama.
Lẹ́yìn girama, ẹ mọ̀.
A tún mọ nǹkan sí girama.
Ẹ mú nǹkan. Ṣùgbọ́n lẹ́yìn girama, kí ló tún kàn lẹ́yìn girama? Ẹ ti lọ sálákọ̀ọ́bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ sí girama.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n.
Lẹ́yìn girama, mo wá lọ sí iléèwé ifásitì. Àbí iléèwé gíga.
Ẹ mú kíní jáde.
Èé.
Fásitì. Ó tiẹ̀ dá owó ara yín lẹ fi ń ṣera yín.
Àti rógò lẹ́nu ìyá ẹ̀.
Gbogbo ṣẹlẹ̀. Ẹ̀hẹ́n. Ìfásitì. Ìyá ìfásitì bo?
Ní Ládòkè Akíntọ́lá ní Ògbómọ̀ṣọ́.
Ilé ìwé gíga ibo? Ah.
Mo ṣe ọdún kan ńbẹ̀. Ìgbà tó di ọdún kejì, ọ̀rọ̀ owó yìí náà tún dá wàhálà lẹ̀.
Ó ga o.
Ó pẹ̀lú nǹkan tí mo fi máa ń ṣe nǹkan tí mò ń ṣe, torí pé fún púpọ̀ nínú àwa tá a wá láti ibi tá a wá, tí òbí ò bá lówó, tí ò bá ságbára nílé, ìrìn àjò yẹn máa ń le, ó máa ń le. Púpọ̀ náà àwọn èèyàn máa sọ pé, ah, lọ sílé ìwé kó kàwé kó gboyè, ṣùgbọ́n wọn kì í sábà sọ̀rọ̀ nípa tí ò bá sí Agbára.
agbára.
Púpọ̀ náà àwọn ọ̀dọ́ wa, ẹlòmíì ló ń ránra ẹ̀ nílé ìwé, ẹlòmíì tó bá dé láti ilé ìwé á tún lọ ṣe àwọn iṣẹ́ kan. Téèyàn bá ń jó gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn bẹ́yẹn, ọ̀nà ìwé yẹn lè má lọ bó ṣe yẹ kó lọ.
Bó ṣe yẹ kó lọ, bẹ́ẹ̀ ni.
Ó pẹ̀lú ohun tí mo fi máa ń ṣe ohun tí mo ṣe pé kí n lè máa bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀ pé ohun tẹ́ ń kojú lọ́wọ́ yìí kò ń ṣe nǹkan tá ìrírí. Ó kàn jẹ́ pé bá a ṣe dàgbà, bí ìlú wa ṣe rí, òun ló fà á tí ó fi rí báyìí. Ṣùgbọ́n tá a bá láforítì, tá a dẹ̀ tún tẹ̀ láwọn tó tún mọ ọ̀nà, nǹkan á yàtọ̀ ju bá a ṣe lérò lọ.
Tí n bá wá bi yín pé, ẹ jẹ́ n kọ́kọ́ bi yín pé kí ni ẹ fẹ́ràn jùlọ nípa nǹkan tẹ́ ń ṣe?
Ah, èyí tí mo fẹ́ràn jùlọ ń bẹ̀, torí ìmọ̀ ẹ̀rọ da, ó ní owó lórí nílùú òyìnbó tí mo ti wá. Ṣùgbọ́n ihun tí mo fẹ́ràn jù nípa nǹkan tí mò ń ṣe, òun ni ká máa tọ́ni sọ́nà pé kí ọ̀dọ́ wà kó má mọ ibi tó fẹ́ yà sí, kéèyàn wá sọ fún un pé ṣe báyìí, ṣe báyìí, ṣe báyìí, kó dẹ̀ rin ọ̀nà yẹn, kó wá ní àṣeyọrí lórí ẹ̀. Ní àná, ẹnìkan ó kọ̀wé sí mi lórí ayélujára, ó ní pé lọ́dún bíi 2 sẹ́yìn, òun kọ̀wé sí mi pé nǹkan tí máa ń kọ ló jẹ́ kóun fẹ́ lọ kàwé nínú òyìnbó. Ó wá kàwé tán, Ó wá ríṣẹ́. Ìgbà tó wá ríṣẹ́ yẹn ló wá kọ̀wé sí mi lánàá pé òun dúpẹ́ o, pé mo ṣe o. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó ju owó lọ. Ihun tó máa ń yá mi lára láti máa ṣe iṣẹ́ tí mò ń ṣe nìyẹn.
Mo rí i pé bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ẹ múra láti mú nǹkan kan bí.
Mi ò ní fàyè gbà.
Kò sí wàhálà. Tí Yorùbá bá sọ wípé fáàrí ọ̀bọ, báwo ni wọ́n ṣe máa ń parí ẹ̀?
Fáàrí ọ̀bọ, fáàrí ọ̀bọ. Yorùbá yẹn ò ga o, fáàrí ọ̀bọ.
Kò dáa àbí kí lẹ sọ?
Yorùbá yẹn ó ga díẹ̀.
Ó ga, ó ga o.
Fáàrí ọ̀bọ. Ah, ẹ jẹ́ mú nǹkan mi.
Ẹ mú nǹkan.
Fáàrí ọ̀bọ. Káì.
Wọ́n á sọ pé fáàrí ọ̀bọ, inú ìgbẹ́ ló mọ.
Fáàrí ọ̀bọ, inú ìgbẹ́ ló mọ.
Ẹ ti ó ti yé yín bẹ́ẹ̀?
Ó yé mi, ó yé mi.
Ẹ jẹ́ n wá tẹ̀síwájú kí n bèèrè, torí mi ò ní fẹ́ gba àkókò. Kánmọ́kánmọ́ ni a máa ń ṣe.
Kánmọ́kánmọ́, ó dà bẹ́ẹ̀.
Tí n bá bi yín wípé tẹ́ bá lè padà sẹ́yìn, tẹ́ fi ọwọ́ aago sẹ́yìn, ìmọ̀ràn wo lẹ máa gba Toyib kékeré?
Ah, ìmọ̀ràn tí mo lè gba Toyib kékeré òun ni pé kó má wojú o.
Ojú ṣé àbójú ta ni?
Kó má wojú ẹnìkankan.
Àbójú Kizz Daniel.
Ẹ kí ni ohun tí àwọn èèyàn máa sọ? Ó máa ń sábà darí bá a ṣe máa ń hu ìwà. Ah, kí ni lágbájá máa sọ tí n bá ń ṣe léyìí? Kí ni tàmẹ̀dó máa sọ tí n bá ń ṣe léyìí? Ó máa ń jẹ́ kí ká má ṣe nǹkan tó wù wá láti ṣe. Wọ́n ní wọ́n ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn àgbàlagbà tí wọ́n ti dàgbà dáadáa, tí wọ́n ti fẹ́ papòdà. Ṣùgbọ́n ihun tó dùn wọ́n jù, ihun tí wọ́n ṣe ò dùn wọ́n bí nǹkan tí wọ́n ò ṣe.
Ṣe.
Téèyàn bá wà ní kékeré, dán oríṣiríṣi nǹkan wò. Tí ò bá ti ń ṣe ọ̀nà àìtọ́, ṣeun, kàwé, ṣiṣẹ́, gbìyànjú láti wà pẹ̀lú àwọn èèyàn oríṣiríṣi kí wọ́n fi ọ̀nà mọ̀ ẹ́. Má wò pé, ah, tí n bá ṣe léyìí, kí làwọn èèyàn máa sọ? Tí n bá ṣe léyìí, kí làwọn èèyàn máa sọ? Téèyàn bá ti mú yẹn kúrò ńbẹ̀, ọ̀nà á là. Ṣùgbọ́n kéèyàn má wàá tún wá bẹ̀rù láti kọsẹ̀. Ìgbà míì wà, ìbẹ̀rù àti kọsẹ̀ ó máa ń jẹ́ kí ká má ṣe àwọn nǹkan míì. Ṣùgbọ́n Yorùbá ní ẹni bá máa ga, ẹsẹ̀ àtìrín.
Tìrín.
Tí ojú ò bá rí, èèyàn ò ní débi tó ń lọ. Àti pé èyí tí màá tún fi ka ẹlẹ́yìn ni pé ìpọ́njú ò kí ń pẹ́, ó máa ń dàbí ẹni pó pẹ́, ṣùgbọ́n téèyàn bá bẹ̀rẹ̀ sí í gbádùn lẹ́ẹ̀kan, á gbàgbé ìpọ́njú ọdún 10.
Ìpọ́njú tẹ́ sọ yẹn ń pẹ́ o, ìpọ́njú ń pẹ́ o.
Ìrètí pípẹ́ ó lè fàárẹ̀ ọkàn, ṣùgbọ́n kò kí ń pẹ́ bá a ṣe máa ń rò ó. Ní gbogbo ìgbà tí mo ṣe ṣàlàyé lẹ́ẹ̀kan, gbogbo ìgbà tèmi náà dúró ńlé, máa wò pé, ah, àwọn ẹgbẹ́ mi ti fi mí lẹ̀, nǹkan báyìí báyìí ti ṣe mí. Èyí tó wá ṣe mí jù nígbà tí mo dé ìlú òyìnbó, mo tún wá ṣàìsàn débi pé mo lò bí oṣù 6 nílé ìwòsàn. Ìgbà tí mo wá jáde, mo wá ronú pé, ah, àwọn ẹgbẹ́ mi ti fi mí lẹ̀ o, àwọn ẹgbẹ́ mi ń ṣe ìwé gíga o. Ṣùgbọ́n Ọlọ́run wá fi padà yé mi pé ìrìn àjò ẹ̀dá ò lè má ṣaláì ṣẹlẹ̀.
Ṣaláì bẹ́ẹ̀.
Ṣùgbọ́n téèyàn bá dúró, tó bá dúró déédéé, tó dẹ̀ ń bá àwọn èèyàn sọ̀rọ̀, èèyàn lè má láṣọ, èèyàn lè má ní bàtà, ṣùgbọ́n gbogbo
Kí lèèyàn wá fẹ́ wọ̀?
Èèyàn lè má ní rẹpẹtẹ bí a ṣe máa ń ṣe láyè sí pé, ah, mo fẹ́ máa yọ aṣọ oríṣiríṣi. Ó lè jásìkò ìgbà téèyàn ń gbìyànjú, tó ń kàwé, tó ń ṣiṣẹ́, èèyàn lè má ní nǹkan púpọ̀. Ṣùgbọ́n téèyàn bá tẹpá mọ́, tó dẹ̀ ń gbìyànjú, ah, ohun tí ò tó á padà ṣẹ́kù.
Á padà ṣẹ́kù. Ẹ̀hẹ́n. Abala tá a wá wà yìí, màá fẹ́ kẹ́ ẹ mú nọ́mbà láti nọ́mbà 1 títí dé nọ́mbà 5, ìkíní sí ìkarùn-ún.
Ẹ jẹ́ á mú kejì.
Ìkejì. Ìkejì ní kẹ́ ẹ ka álífábẹ́ẹ̀tì Yorùbá.
Álífábẹ́ẹ̀tì Yorùbá. Ah! Álífábẹ́ẹ̀tì Yorùbá. Ó ti fẹ́ parẹ́ o. Mọ́ mi lára.
Álífábẹ́ẹ̀tì Yorùbá.
Ó ti fẹ́ parẹ́ mọ́ mi lára. Ẹ jẹ́ n gbìyànjú.
Parẹ́ kẹ̀. Ẹ̀yà.
Ó dáa. A, B, D, E, Ẹ, F, G, B, I, G.
Ẹ́.
G.
Ẹ́.
A B D A.
Ẹ bẹ̀rẹ̀ láti gbì.
B.
Ẹ̀hẹ́n.
E E.
Mo gbé wọn handicap.
Ah, A E. Ẹ jẹ́ n gbé láti G.
Cannot do basic 1 plus 1.
Ẹ mọ tí ná, ẹ mú nǹkan ná.
Kai kai kai.
Ẹ mú nǹkan fún ilé tẹ ẹ mọ̀ yẹn.
Ìyá Wálé ò ní foríjì mi léléyìí tí mo ṣe yẹn.
Mo gbà. Ẹ̀hẹ́n. E E.
E E.
Ẹ̀hẹ́n. Kò ṣe he torí ẹ sọ he.
Kò ṣe.
Ẹ̀hẹ́n.
E E.
E E. So ìkan wálẹ̀, ìkan lọ sókè.
G. Ìkan lókè. E E G K L M N O Ọ P R S Ṣ T U W Y.
Put your hands together for Jesus.
Ah, ìyá Wálé á bínú.
Wọ́n yẹ kán bínú torí Ẹ ṣi e e.
Wọ́n á bínú. Wọ́n á bínú.
Ṣùgbọ́n bá a ṣe wá ń kásẹ̀ ọ̀rọ̀ tá a ti ń sọ, ká má gba àkókò. Mo fẹ́ kẹ́ ẹ gba àwọn èèyàn níyànjú nípa èdè Yorùbá.
Ah, èdè Yorùbá ṣe kókó. Èdè Yorùbá ó ṣe pàtàkì. A gbọ́dọ̀ jẹ́ kí èdè wa ráre, a dẹ̀ gbọ́dọ̀ jẹ́ kí èdè wa parun. A gbọ́dọ̀ rí wípé tá a bá jẹ́ òbí, ó pọn dandan ká máa fi èdè yẹn kọ́ àwọn ọmọ wa ní bágbára wa bá ṣe mọ̀. Lásìkò tá a wà yìí, táyé ti lu jára wọn yìí, kò síbi téèyàn ò ti lè kọ́ èdè. Kò sí. Tẹ́ bá fẹ́ olùkọ́ láti ilẹ̀ wa ń bí, ẹ̀ ráwọn olùkọ́ káàkiri lórí ẹ̀rọ ayélujára tí wọn ò ní jẹ́ kí àwọn ọmọ yín kí wọ́n gbẹ̀yìn nínú èdè. Iṣẹ́ wa ni, a gbọ́dọ̀ jẹ́ kí èdè wa parun.
Ẹ ṣé gan-an ni. Tó ẹ̀yin aráalé, a ní rúmọ jù báyìí lọ ní Yorùbá Maestro fún tọ̀sẹ̀ yìí. Inú mi tiẹ̀ dùn, ṣùgbọ́n inú mi ò tún wá dùn torí àlejò wa wọn fi taratara mú nǹkan, ṣùgbọ́n mo dáríjì wọn, mo dáríjì wọn. Ẹ ṣé gan-an ni tẹ̀ ń wo Yorùbá Maestro. Mọ́tàrà Àbẹ̀bí lórúkọ tèmi, Brown Skin Girl Melanin Pumping. Ẹ má gbàgbé láti fẹ́ràn kí ẹ sì fọ́n eléyìí ká fún àwọn èèyàn yín. Títí ọjọ́ 8 tá a tún máa pàdé. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.